Wọ́n fi ẹ̀sùn kàn ó wá send the video, ó release ẹ̀yà rẹ̀ pé I know this thing. Owó àṣekò tiẹ̀ sí Nàìjíríà. Ẹ ló mi ò sí Nàìjíríà. Mo rí fídíò lórí social media. Kí ló tó sọ pé kíní kan ó ní nǹkan tó ń rò ń gbà yẹn nìyẹn. So ó sì yẹn òró mọ́ ẹ ní ìgbà yẹn lòún rò bẹ́ẹ̀ òun òró mọ́, ẹ má bínú. We saw the respect. Ṣé mọ̀ pé gbogbo bó tilẹ̀ ń kórí àwọn fans, àwọn tó bá súnmọ́ ẹ̀ ló máa tẹ̀wọ́n pé ọ̀gbẹ́ni wo náà ní talent fẹ́rin ilẹ̀ bójú ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni, tòótọ́ ni.
And you now look at it, whatever the case may be, bullying is not acceptable. Ṣé ẹ̀ ń get mi?
Bẹ́ẹ̀ni.
Àwọn náà nífẹ̀ẹ́ máa wọ pé bí ká tiẹ̀ ṣàkárẹ̀ gbogbo owó tó yẹ ká máa pa lẹ́yìn tó ti lo platform gbogbo yìí, ìgbà yẹn ló mọ̀ kó fẹ́ dá wà, ló mọ̀ pé yẹn máa sọ pé ojókòó ti oore, wọ́n mọ̀ pé ẹ tẹ́lẹ̀ mi bá ṣe náà, ìyẹn ó normal. Ọ̀gá lè wà at fault, ọmọọṣẹ́ lè wà at fault, but lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹni tó lọ́ọ̀bẹ ní jù lẹni tó kọ́kọ́ gbé jáde fún akari.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wò bẹ́ẹ̀ pé ṣe o fẹ́ ní star, o máa ní máa bọ̀, come and use my platform, come and do whatever. Ẹni ẹ ló like ẹ jù. Any other person na shortcut. So whatever the case may be, wọ́n divert wa lọ based on the other àwọn tó ju kíní ẹ̀ jáde náà, àwọn náà ni wọ́n divert. Wọ́n mọ̀ pé àti Sam Larry o àti kí ó lè wà ntọ́kọ̀ kó bá Sam Larry for now. Tẹ́mi ò tí clear mind mi with Sam Larry directly is because of the audio tí mo gbọ́ tó sọ pé wọ́n ti gbé sí all stations settled tó dẹ̀ lọ papọ̀ sí time ká dẹ̀ mọ̀ pé this was the same person.
Ọ̀sán sọ̀tì.
Ṣé get me? Pàtìrí fídíò tó ti threaten ẹ̀. So we reacted rightly. It is normal for the society to react that way, but unfortunately, kó tó di pé àwọn ọlọ́pàá gbọ́, wọ́n ti take advantage pé ojú wa ti lọ bòmíì. Àwọn ọlọ́pàá yẹn gbà tó máa ṣe ìwádìí wọn, wọ́n padà pàdé òótọ́.
Bẹ́ẹ̀ni.
Maybe they compromised along the line nígbà tó rí pé ó dàbí pé lè gbé dání, because nísìnyí ọlọ́pàá kò ń ṣe pé kò ń ṣe CCTV ẹnìkan ló gbọ́dọ̀ lọ́wọ́. As a matter of fact, they need to go and look for Mohbad's account. Tàbá ti lọ rí pé bóyá 10,000 kan ló wà bẹ́ẹ̀ láti bí oṣù 8, tàrí pé kò sí bóyá 50,000 ló kàn jókòó sílẹ̀ tó move rárá. Where are the other accounts? Because there is possibility that Mohbad too probably might be doing Yahoo. There is possibility. And in that event, owó yẹn ibì kan ló wà. Tó bá jẹ́ pé owó yẹn pọ̀ tó wà níbì kan, it's another possibility to take his life. Because bẹ́ẹ̀ mi ṣe gbọ́ o, Monday they were supposed to what? To go and spend 5 million. Ṣé ẹ get me? On Mama's shop.
On the Yeah. Màmá ló sọ bẹ́ẹ̀.
Ẹ fi ẹ gẹ́ ìfọ́bọ̀ sọ.
Yeah, màmá.
Ibo ni 5 million yẹn wà? Tó bá ti kọ́kọ́ lọ bèrè níbo l'account yẹn wà. Ọ ta ni ó ń run account ti 5 million tó fẹ́ lọ lò tí Wùnmí àti màmá yẹn fẹ́ lọ fi ra gànjọ Monday? Because as a Saturday tí yà ń lọ sí tó lóun fẹ́ lọ church, she is 100% sure that on Monday she is going to go and buy stuff in the shop.
Yes, Naira said it.
So kò ṣe bóyá
Naira ti sọ. He said it with his mouth. It's on the social media. He said Mohbad doesn't have account. Pé account ìyàwó ẹ̀, that's who his mother-in-law. But it's the wife running it. Only bẹ́ẹ̀ ni wọ́n the account. He doesn't have account in his name.
Now that is where we should go and now go back to that account. If enough funds, every funds moved out of that account, láti ìgbà tí Naira Marley tí Mohbad ti kú and up until now.
And Karimo has given the account. The family have attested to the fact that the money they send to them is always through Mama Mohbad.
What was that money used for?
So that means that Karim, yeah.
And the question is this, ma. Now that we know that that account does not belong to Mama, okay, normally, ọlọ́pàá ò ní lè ronú lọ bẹ̀ because nobody is giving them the vital information that there is an account that belongs to, tó jẹ́ pé orúkọ èèyàn báyìí ló wà, to ọlọ́pàá, to bank, wọ́n believe pé màmá Wùmí lónìí. So there is no way they will know. Now that there is a credible information that that particular account belongs to Mohbad ló ní owó yẹn, but orúkọ èèyàn ló fi front.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣe ọ̀pọ̀ owó yẹn ń sìn, ó easy fún wọn láti lọ máa yọ ń bẹ̀ láti máa fi ṣe anything tó fẹ́ ṣe in the course of this case.
Yes. Bẹ́ẹ̀ni. Yes.
So if the police go back to that account, that they must bring it out. Ṣé ẹ get me?
In the process, lọ́ máa rí wípé, why were you moving 20 million out of his account? Níbo lówó yẹn lọ? Ẹ rí i pé gbogbo àwọn tó ń ṣe anti-justice, we stand by Wunmi, I am mo ẹ rí i pé owó ti rìn sọ́dọ̀ wọn. Tí tẹ máa rí traces, ẹ mọ̀ pé investigation tó simple jù ni. Àwọn yẹn máa padà pọ̀ owó yẹn. Kí ló dé tó wọ ìwọ̀nú àkáǹtì ẹ? Níbo ló ti rìn bọ̀? Iṣẹ́ kí ló ṣe fún? Ẹ ọ̀kẹ́ àwọn àkókò ṣé ẹ lónìí.
Bẹ́ẹ̀ni, definitely.
So a ti mọ̀ pé ẹni tó wà ní àkáǹtì ẹni. So kí ló question tó máa sọ straight ni pé kí ló dé tí Wunmi tàbá ti rí bọ́ send owó jáde or ó withdraw owó báyìí jáde, níbo ló lọ kó lọ? Where did you drop them?
Òun náà dẹ̀ sọ pẹ̀lú ẹnu ara ẹ̀.
Who did you transfer it to?
Even Wunmi herself said it. She used her mouth to say that she never worked. That Mohbad is the one working. That she doesn't work. She said it.
Bó ṣe wà yẹn, àwọn ọlọ́pàá kan láti do something to improve on their integrity and public trust, because tí wọn ò bá ṣọ́ra, we are not after the police now.
Ah.
We will only try and negotiate and talk to them. Wọ́n ti kọ lẹ́tà sí wọn, the legal team, they've written a petition to the hierarchy. Gbogbo owó tán náà kàn lè lọ fún gbogbo ọlọ́pàá. So ìwọ̀nba nǹkan tí à ń gbọ́ pọ́n ti fi orúkọ ọlọ́pàá ṣe yìí, àwọn tó ṣe yẹn kàn fẹ́ stain ní orúkọ ọlọ́pàá ni wọ́n dẹ̀ kàn fẹ́ dá wàhálà lẹ̀. Because if they do not go back and do the right thing, get all these facts out, the governor of Lagos State will be terribly sad to know that all these things were happening. And that is why we need state police. Tó bá jẹ́ pé state police ló dánrù wèrè wò, àgbèjẹ dídé, ogun ti ṣẹlẹ̀. You will see that everybody will be so protected and there will be so much caution with state police. Because ẹjọ tá a máa ní láti máa protest lọ sí Abuja ńgbà yẹn ni, abọ́bí tá a máa lọ straight.
No. Bẹ́ẹ̀ni, straight.
Because now that they are making policing look like nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Abuja ló gbọ́dọ̀ ti pass order. And Abuja cannot be looking when we are raising all these germane points. So I am very happy that they've written a petition. And àwọn boys méjì tó gbé Mohbad sẹ́sẹ̀ nu mọ́tò yẹn. Part of my investigation is still looking for them. Where are those two boys?
Ah, àmọ́.
Have they been killed?
Àmọ́.
Are they still alive?
No, I don't think so. They are alive.
Or they've taken them out of the country?
One is if I've just mentioned those two boys too earlier before you came in.
Because
So I don't know.
where are these two boys?
I don't know.
The police should tell us why their investigation does not traverse on these two boys.
Hey, they announced it. Breaking news. Mohbad is dead. Báwo ni irú wọn ò ṣe ní wà ní? Why won't they be on the stand?
So I don't understand.
I'm so lost. Gbogbo ẹ̀kọ́.
It's actually three boys. They were actually three boys.
Yes, Adura was the other person, the brother.
So the question is, where are they? What happened to them? Why are they not testifying? Because for them to have access to Mohbad, to carry him in the car, means they were in the house.
Ah, exactly.
So why are those two not testifying?
Sorry to interject you about that. So I want to.
I know if you interject, when should be interjections, all right.
I'm sorry. I'm sorry about that.
This is a courtroom.
I'm just joking.
This is a courtroom.
Go ahead.
What I want to say about the other guy that on their love, that also know the guy very well because I know the day Mohbad went to buy a car that he wants to buy, that car that Mohbad wants to buy.
Yomi.
So the guy was with them on that trip.
True.
I even have the video here.
You're right.
If you people allow me to show the video, I can show you people the video. You see the guy only with them. So I know Darosa knows the guy very well.
Demola, give me my iPhone charger.
Both it's two guys Darosa know them.
USB.
The question is, where are they?
My phone is going off.
Were they in court?
The USB.
Were they interrogated by the police?
We need to
Hurry up.
call Darosa provide them outside. It's Darosa that will provide them out.
Are you sure those guys?
Ah,
I have the video here. The day they went to buy the car, that Mohbad want to go and buy the car. I have the video here with me because the guy with them.
They are even three that went to that place to buy the.
Yes, it's true. It's true. You are not lying. It's true. It's true.
So there is possibility that the nurse, though the nurse, ignorance is not an excuse. I'm only scared for the nurse now. I don't know if there is any external body
Can I, before you say anything about the nurse, I mean, I don't know what you're about to say.
conniving.
Can I be very sincere with you people? I don't know if you have seen the video of the nurse, if that is the nurse.
Go ahead, please.
God is my witness. That nurse doesn't look like a nurse. Especially the fact that they said she's an auxiliary nurse. Meaning, sorry to those of you, due respect, that she's a quack nurse. She looks tush. She looks more like I looked at her at the nightclub where she went to club, and they videoed her and they said that is the nurse.
Yeye, they said that this person sells adult toys.
Eh?
That is what she sells. Some people recently stumbled on her page on Instagram. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀ lọ síbi ọ̀rọ̀ Mohbad, ó máa gba ẹ̀ blocking straight. They were discussing it on one platform today.
Ẹni yẹn ò jọ, ẹ kò jọ nurse o.
I kò jọ nurse, she wears skimpy clothes, she exposes her body.
Ah ah. If you see this person, Joby, at least you know auxiliary nurses. You see them in Nigeria. Ẹni tí wọ́n ní ó wá láti Cotonou yìí o. And the person I saw, the mother, ẹni tí màmá ẹ̀ jáde tó ń ké, tó ń sọ pé ọmọ òun ò ṣe nǹkan kan o. The story, to me, as if this person has been paid ni, ó ti fún ní owó kan to shut her up. Bí èmi ṣe rí nìyẹn o. Bí the look I saw, the look tẹ́mi rí o, kò jọ auxiliary nurse ní tí ẹ lè gbà ní.
Another from this one now, another possibility.
Torí yẹn ò jọra.
Ah, intelligent. It has to do with critical thinking and intelligence.
Ah ah.
The only way tí mi ò fi lè mọ̀
Yomi, I wish they can show you the video of that nurse. You will be like, ah, no, no. And you, yes, you will now ask yourself, why is it that the nurse, they've not brought the nurse to the inquest though?
ó ta sex toys.
Now fight first, kí wọ́n tó gbà kí nurse wá. Why?
Now the point is this: I look at the moment now. She looks. Somebody is saying she looks like she's affluent. She's has got more money.
Yeah, she doesn't look like an auxiliary anything. She doesn't look like a quack nurse. It doesn't align her look and what they say. No, kò jọra. I'm sorry.
Anyway, I want to believe that none of them can go out of Nigeria for now because the immigration are aware of all their names and they can't have them out.
Of course.
Ohun tẹ́mi kọ́ rí ń bẹ̀ ojú pé ṣé ń gbọ́dọ̀ mi? It's a two-way thing. It's either the nurse was called in and they ambushed her, or immediately they have a contact of a nurse. They double cross the nurse by speaking to her on the role she's coming to play. That after 30 jà tí bọ̀bọ̀ is weak, a fẹ́ kó bá lọ. But a fẹ́ kó dàbí ìgbà tó jẹ́ kó má dàbí pé injury yẹn ìjàtajà. It's a two-way thing, but which I doubt. If phone forensic will determine, ìyẹn la máa pariwo ẹ̀, all these possibilities, when we speak up, you understand? When we speak up, that is when we'll be able to like give the light clear options.
Yeah. Because
Mr.
You understand?
Yomi. Mr. Yomi.
Yomi, if you see that nurse, mi tí gbà pé, mi ò tí gbà pé nurse ni ẹni yẹn.
Boss
Mi tí ẹ gbà ni.
No, she's an auxiliary. Ẹ tí get me. Àwọn nurse jẹ́ pé wọ́n wà ń gbò ó ṣe professional, not a professional registered nurse. So there's no way you want to call it. Akọ̀fin nurse orúkọ ẹni.
Yeah, auxiliary. No, just
No, what I mean is,
Auxiliary nurse, she's not even up to
auxiliary.
I don't think so.
care nursing assistant gan.
Do you know why I don't think so? I don't think she's anywhere. She's not even anything near there. That's what I'm saying.
No, they investigated, they saw where she went to train. But ẹ rò pé bí nurse ṣe wà yẹn, ẹ má jẹ́ àtọ́ra wa. Wọ́n mọ ohun tó lè yára pààyàn.
Except maybe that video they showed us.
Wọ́n mọ
That video they showed us is not her. Maybe it's just to trick people.
Yes, that Yeye Kudi, that's her. That's her. That was actually the girl.
ẹ fi lifestyle nurse.
There are so many nurses that they go clubbing almost every Friday. Talk about this shit. There are nurses that love to do so many dirty things. Yeah, it's not, it's their private life. So we need to speak like we are civilized.
No, it's not about dirtiness. So she's too clean for where she's an auxiliary nurse. Lèmi mean, no, she looks.
Nurses are not dirty. Ohun tẹ́mi try láti.
No, I mean clean. When I say clean, I'm not talking about hygiene. I'm talking about class. She's too classy to be an auxiliary. You know what I mean?
Ẹ ó lè ní boyfriend bóyá ó ń tẹ̀lé àwọn ọmọ yahoo yahoo. Ó lè máa fún wọn lábẹ́rẹ́ tó fi ń drug ara wọn.
Ní Nigeria tàwa yìí, Yeye Kudi. Ah, if you look at the Yeye Kudi o, you see young, young, young boys living in a big
Ah.
packaging now, and she's a girl. She get this thing now in the between the legs now.
Ẹ wo gbáko àwọn
Ah, look at everybody Yeye Kudi o.
jàwé
Yeah,
kí
2024.
she's a Lekki nurse, no?
lorúkọ boy? Ẹ bossman, kí lorúkọ boy?
They said somebody that came for Cotonou. Did you see her mother? Anyway, I'm a get there.
You're not
Did you see her
yeye.
Mr.
mom?
Yomi, Mr. Yomi, Mr.
Ma, sir?
Yomi, we just discovered now that the driver of the SUV that drove Mohbad to the club passed the night at Mohbad's house that very night.
Yes. He might have left in the morning because I don't follow kó máa lọ.
Yeah, it was there. That means he witnessed the fight at night.
No, it depends on where he slept. We don't know where he slept. He might be in the house.
They say he passed the night in the house.
You're not getting it. When he mean in the house, he might be in his car. He might be in the living room. He might be anywhere. But he say, oh,
Àní wọ́n sọ wípé ó pass the night nílé Mohbad. We don't care wherever he slept.
but when they mean it,
He passed the night there.
that is natural because kò lè lọ lé lóru yẹn, wọ́n dẹ̀ ti fọ́ glass mọ́tò ẹ̀. Ó fẹ́ gba owó kó sì lè lọ. Wọ́n ní àárọ̀ ni
Ní ó gba owó nǹkan tó fún lọ́kọ́ tó settle lálẹ́ ẹjọ́ yẹn, but they got to that house around 10:30, I mean 1:30 a.m. to 2 a.m. During that window.
owó àti lọ fix glass, owó àti lọ fix glass mo sọ, not owó iṣẹ́.
Ẹ nà ó gba ó ti fún ní owó láti lọ fix the glass yẹn now.
Somebody say, ah, wàhálà wa ti pọ̀ jù lórí ọ̀rọ̀ Mohbad yìí.
I think it was in the morning.
Let me show you a video.
They say our wahala
Let me
Can you show yes?
too much.
show you a video.
We go just dey here, dey we dey reason am, dey critically reason am. Àwọn ló kàn sí ẹ̀. Tó bá pé wọ́n ti rọra sọ tòótọ́ fún wa ká ti mọ̀ tọ́ gbogbo wa ti rest ẹnu wa. Bẹ́ẹ̀ lórí wa ṣe hùhùhùhù. You will think this way, think that way. It's called critical thinking. Kí ló ṣẹlẹ̀? Don't play music, oh. You know I'm on Facebook.
Even the driver. Okay.
No, you can't play music, oh. Ani, you can't play music. Bossman, reduce the volume. I'm going to mute this person. Bossman. Tó bá ń ṣe nǹkan kẹ́ máa gbọ́ síyàn lẹ́nu, mo ti gbé ẹ wálẹ̀, ó mọ̀ pọ̀.
Ṣé ẹ gbọ́rọ̀ mi?
Mo ń gbọ́.
Yeye, the driver witnessed the fight at the show. He witnessed the fight on the road
Okay.
because there is an evidence spending confirming that they were fighting on the road. And only even Soso Berekun said there was nothing so extreme fight between Prime Boy and Mohbad. It was even Mohbad that made attempt to hit Prime Boy. So tí ó dẹ̀ ṣe kí ni tí ó escape tó dọ̀jẹ̀ tó ó yẹ tó lead sí Prime Boy, Mohbad kọ́wọ́ ẹ̀yà àbí tó gbá glass rádà. So it is certain that Prime Boy ò fi nǹkan kan gún Mohbad because ibi tí wọ́n sọ pé ó fi nǹkan gún yẹn, wọ́n ní injury yẹn ti wà lọ́wọ́ ẹ̀ before. So the point is, if that is the only mark in Mohbad's body, ṣé ẹ gbọ́dọ̀ mi?
Yeah.
Certainly, tó dẹ̀ jẹ́ pé wọn àti everybody pa sọ pé wọn ọjà kò sápà pé wọ́n gún Mohbad kankan. So ibo wa ní Prime Boy tẹ́ ẹ̀ sọ pé ó ti gún wà? Because ọwọ́ tí ẹ̀ ń lay claim on, ọwọ́ yẹn ti wà bẹ́ẹ̀ before kan tó lọ show tó ní scar tẹ́lẹ̀. People were saying there is a video to that. I'm still expecting that video to confirm. Ṣé ẹ get me?
Èwo?
That to show, to see that àpá yẹn wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọwọ́ tí wọ́n send sí nọ́ọ̀sì yẹn tí mi rí inú kíní ọlọ́pàá yẹn, Ọwọ́ yẹn ti wú bí ẹni tí wọ́n pé nǹkan ti ba èèyàn yẹn, bóyá ẹni yẹn ti ó tẹ̀ ti kú tán ni àbó tẹ̀ ti kú. But the question is tó wà germane òun ni pé the CCTV in that house, they must get this, they must get the footage. Then they should do phone forensic of all.
Yeah, but let Bossman show that, yeah, that head, because that head that there's something. But Bossman, you were on the music. You can't on music. You know Facebook will.
That means I'm going to mute. I will mute the music then.
Yes, the music is not relevant. It's just the footage that we want to see.
So I will mute and I will just display the video. So the music is not going to play.
No, you know, you don't have to
Because
Then you can talk underneath.
mute. No, you don't have to mute.
no, I will mute my mic.
You just bring down the volume of your phone.
I will just play just the diagram. It's just the picture that you guys want to see, the video.
Yes, please.
Okay then.
So I will mute my own mic so you just.
No, you don't need to mute your mic because you need to talk. You need to direct people. You need to show them. You need to ask questions.
Yes, now but the music that is played is along with the video.
No, yeah, but you reduce your phone. You reduce the volume.
Okay. I got what you're talking about. I got you now. I got you.
Mohbad told me, who is Mide?
No, BDEX, that CCTV is fake.
No, I'm still going to take it back.
No, that's fake.
Yeah, I will pause it a little bit and I will show you what I really want to show you there. And there are more things I want to show too, you know. But hold on. Hold on, let me take it back a little bit. Do you guys see this part? Just keep looking at this angle, this white thing here. That is the bandage behind Mohbad's head. The bandage behind Mohbad's head. So I will just... So for them to have put the bandage on Mohbad's head, for them to put the bandage on the head, behind the head. They did not barb the entire area. They only occupy beside the baby. And I will take it back again.
Bossman, ohun tí gbogbo yín ò tí ì dissect.
Can you see this part? Can you see this part here? That's a bandage behind his head. You have not seen it.
Ah, you know I have the video. Mo ti scroll ẹ̀ wọlé. Èmi orí Mohbad lèmi kàn ń wò, mo kàn ń wò. So what the yeah, I see it.
The right here, right here. You see, this is my hand here.
It's great.
I see it, but the question still remains.
Yeah.
Why is it that the autopsy that they did, didn't they do autopsy on his head?
Come out. Ah, I'm going to say now. Can you see the one that Baba Mohbad is doing maybe you might be daddy.
No. I'm not talking about Baba Mo's private autopsy. I'm talking about the government, the pathologist that, you know.
Yeah, they didn't read anything about his head. They did not.
Yeah, they didn't say anything about his head.
Yeah. Hello, yeah. After I heard at the inquest, the video part of his head wasn't shown on the screen.
That the video part of that what?
One part of his head.
Yeah, I think they did not show the video part of his head at the
Now,
Even they
inquest.
there's another thing I would love to show too.
projected.
Hey, one after another. Please let Titus, what did they, you heard that they did not show, huh?
Again.
The head at the inquest.
Is it because of the way it looked? It has decomposed or something?
No, they're trying to hide something.
Mr. Yomi,
They're trying to hide something.
Yes, I'm with you.
Okay.
can you see what I'm showing you?
Mm-hmm.
No, there was blood, fresh blood in the This thing. Why? And they said,
Ta ọwọ́ yẹn náà ni gbogbo ẹ̀jẹ̀ ti yọ báyìí.
Láìla orí ni, orí ni, orí ni.
Àní ohun tẹ́lẹ̀ ń try láti sọ fún yín tí ẹ ti get. Maybe if I say it, bá làbọ́lẹ̀ ẹ understand.
Mr. Yomi. Wọ́n sọ pé kò ṣe ẹ̀jẹ̀ pé pàtó ẹ̀ zoom mọ́tà wọ́n ní pé mud ní nǹkan tó eléyìí o, nǹkan tó yẹ àwọn pathologist wọn government ń sọ fún wa nìyẹn. They said that is a mud mixed with water.
Hey. Ó kàn sí ẹ rò pé àwọn Nigerians pé mumu everybody.
We are the mumus.
What me I want us to look into this, which is very certain. If the police, ṣé ń gbọ́dọ̀ mi, cannot draw something out of the fact that there was a deliberate attempt to delay first aid to Mohbad, but they had to wait for a nurse who was unavailable. The reason for the unavailability and the reason to wait, say, ànígbà tó bá ráyè ní sẹ́, before they even declare anything out. Ẹ ti get me? With the series of missed calls tí nọ́ọ̀sì yẹn lòun gbà nígbà tóun máa bọ́ sí Nàìjíríà tóun rí lórí fóònù òun. Ẹ ti ẹ get me?
Mo ń get.
Òun ní pé now if tó bá jẹ́ pé ọwọ́ yẹn ni ẹ̀ ń dúró de nọ́ọ̀sì pé kó wá treat, ẹ ti get me?
Mo ń get Yomi máa sọ̀rọ̀.
Èèyàn tó ti lóun ò sí Nàìjíríà. The question is, what other nurse did you contact? Tá ẹ̀ bá wá lè contact nurse tó ti wà Nàìjíríà, ẹ̀ contact anybody mọ́. Ẹ dẹ̀ ní hospital nítòsí yín. If truly it is so important to bring in that nurse, tó dẹ̀ ti ní I am not even in Nigeria now. Tí ò dẹ̀ ṣe kó bóyá ẹ fẹ́ ambush nurse yẹn or ẹ fẹ́ lo nurse yẹn kó wá parí iṣẹ́ fún yín. Ẹ ti get me? If the police cannot look at it and say, number one, negligence is a serious criminal offense.
Yes, it is.
Ẹ ti understand?
Yeah, it is.
If you cannot explain the reason why you waited for that nurse only, after even to sọ pé I am outside Nigeria, and you did not say, "Oh, you know what, Mohbad, can you just, let's take a cab to the hospital if you are going through this pain," tí o ṣe pé bóyá o ti dákú sílẹ̀. Ẹ ti understand? Because nurse tó ló ẹ
Mr. Yomi, Mr. Yomi. Ẹ ká ṣe experiment kan lọ́la. I seek your indulgence, Mr.
I just
Yomi. Ẹ ká ṣe experiment kan ní ọ̀la. I don't know if yeye Kudi is going to come out today. In the face of everybody, I'm send the owó fún yàn kan. You will help us to get a Uber driver. We will all be on this live. We will pay off the Uber driver. The Uber driver will now go to the estate of Mohbad's house. From the gate of the estate, kó máa ṣe fídíò lọ. From the gate of the estate, we will now tell him, drive to Perez. You want to see the distance. From the estate of Mohbad's house, drive from there to Perez. Wọ́n ní pé kò ju is less than 5 minutes to get to Perez. So we will do it in the open here. We want to know how long it's going to take them to transport the human being from the vehicle right from the gate of the estate to Perez and to the other, what's the name of the other hospital, Joseph?
Is that not where Wumi said that? Oh, they said, is that not where Wumi said they put, sorry.
Bossman, bossman, ẹ jẹ́ bossman o, ẹ jẹ́ ká wò pé bóyá ẹlẹ́jẹ̀ ká tiẹ̀ assume láyè kó jẹ́ pé Prime Boy ló bá Mohbad jà. Let's just assume ó wá bàjà, ó wá ń go through pain yẹn. Ṣebí the same pain àti treatment tó padà fúnlẹ̀ ló pa. That means he is in a critical condition. Kó ẹ wá rò pé òkè o, kó má jẹ́ pé Prime Boy ti ṣe níkà, jẹ́ ká tètè sáré lọ ká dóòlà ẹ̀mí ẹ̀.
Please, can you, Fela, please mute. Fela, mute. Fela.
Oh, sorry, sorry.
Yeah, thank you.
Yeah.
Kí ẹ̀ ń gẹ́sì kọ́ mọ̀ sọ, ẹ jẹ́ ká ẹ̀yìn ó ní òun mọ̀ pé wọ́n jà ní show. Ó wá rí i pé ọwọ́ yẹn ti ń cause pain. Ó ní ó ti require kẹ́ fún ní abẹ́rẹ́ tetanus. Ẹ̀ tí get mi?
Yeah.
Ẹ̀jẹ̀ tí ń yọ gan, kò ṣàṣe abẹ́rẹ́ yẹn ló da gbogbo ẹ̀jẹ̀ sílẹ̀. If the injection did not cause those Oozing out of blood. That means the oozing out of blood has been persistent right after they left. Check it, after they left the show and while they actually needed the nurse.
Left the show.
So when the moment the nurse said, "I am not even in Nigeria," the question is, if police get to hear that from them, that now the nurse said she's not in Nigeria. You did not call another nurse. You did not make an option for another hospital. But okay, let's take him to the hospital. It was, you had to wait for the same nurse. That it was after the same nurse arrived, then he lost his life. Was it that you ambushed the nurse or you called the nurse along the way to play a part and make it look like, come with this stuff, can you get it? Come and then and the nurse was nice, but he
Thank you for watching our videos at Gdynamictube TV.